Má bọ́ lọ́hùn pín òun, má bọ́ lọ́hùn pín ilé ayé. Kí ni tiẹ̀ pẹ̀lú ènìyàn tó ń bọ́ lọ́hùn pín ogún Ọlọ́run? Eléyìí ọmọ èṣù ni, ṣé wọn ló bá Ọlọ́run bí fún èṣù? Eléyìí ọmọ kíní kan ni, ṣé wọn ló bí Ọlọ́run bí fún? Gbogbo ẹgbẹ́ tó bá ti ń bá Ọlọ́run pín ayé, ọ̀tá Ọlọ́run ni. Tó torí ìwọ tó ń ṣe Ọlọ́run tó gbà, kí ló tí mo sọ Ọlọ́run tó tábìlì ogun kan báyìí tó ṣẹlẹ̀ sí mi, kí ló ń fẹnu rẹ̀ sọ? Bó ṣe sin náà, ṣé òun ṣe tọlọ́run bí? Ìwọ eléégún, ìwọ olóró, mùsùlùmí, Kìrìsìtẹ́nì, ṣé tọlọ́run lẹ́ ń ṣàbítara yín? Nínú ìjọ Ọ̀rúnmìlà àpapọ̀ olùta wà nínú èyí, àwọn kì í fẹ́ gbọ́ pé lágbájá ló pa ẹnìkan, tàmẹ̀dù ló pa ẹnìkan, lágbájá ti pa o, tàmẹ̀dù ti pa o. Ẹ fi ń dákún ìṣòro òkú tó ń lọ ni. Ìyẹn fi hàn pé ẹ ń kọ àkọsílẹ̀ burúkú sí òkú lọ́rùn. Ẹ ń sọ wípé Ọlọ́run o tó ní ẹ̀mí kò tó gbà. So wọ́n tó bá jẹ́ pé o ti ń gbọ́ pé ẹlẹ́sìn ìbílẹ̀ o, wọ́n máa ń kápá ni, wọ́n ń gé ẹsẹ̀ ni, wọ́n ń górí ni, ń bologbe tí èèyàn gbé. Ṣé nínú ayé tá wà ń bí ilé ni, ẹran ẹlẹ́dẹ̀ ò wá dùn mọ́ ẹran èèyàn ló wá dùn lẹ́nu ènìyàn? Ṣé ewúrẹ́ ò wá dùn mọ́ ẹran èèyàn ló máa dùn lẹ́nu ènìyàn? So àwọn ọ̀rọ̀ rírùn tí ò nítumọ̀ ní gbogbo ayé máa ń sọ nípa ẹ̀sìn ìbílẹ̀. Ojoojúmọ́ ni mo máa ń fi ọlá fúnra mùsùlùmí, yóò da fún yín, ayé yóò sì ní bàjẹ́. Ṣùgbọ́n ẹ tọ́jú ọ̀rọ̀ ẹnu yẹn, má dákún, ẹ má bàṣòro ayé jẹ́. Ojú ọ̀nà lẹ wà nílé Ifá. Tí mùsùlùmí bá ti débẹ̀, ọmọ Ọlọ́run ni, à ń dáfá fún lọ́run. Tí Kìrìsìtẹ́nì bá ti débẹ̀, ọmọ Ọlọ́run ni, à ń dáfá fún lọ́run. Bóníṣẹ̀ṣe bá ti débẹ̀, ọmọ Ọlọ́run ni, à ń dáfá fún lọ́run. Torí àwa ò sí nípò àti kìrìsìtẹ́nì, a pè àwa láti gbé òpó ayé dúró ni, kí ilẹ̀ má bàa tọwọ́ wa sí kí ni o, kó má bàa tọwọ́ wa fọ́ bí igbá, kó má fọyà bí àwọn tó bá yé ènìyàn ká fi yé.
Yorùbá Gidi TV.
Mo lérò pé ó yẹ ká sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ gbò bí ẹni ó wẹ̀kun lórí ohun tá a ṣe táyé fi ń dúró kunkun. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ farabalẹ̀ dáadáa láti wo ètò yìí láti bẹ̀rẹ̀, wò dáàrin, wò dópin, kí àlàyé mi lè yé ọ dáadáa. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láwuyewuye jẹyọ nípínlẹ̀ Kwara, nílùú Ìlọrin. Àá, wọ́n ní àwọn kan dìde lòdì sí ẹlẹ́sìn kan pé kò gbọ́dọ̀ ṣọdún ẹ̀sìn ẹ̀. Ibi tí mò ń bọ̀rọ̀ mi bọ̀, ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá, nílùú tá a ti ń lo ìfẹ́ papọ̀ láti pilẹ̀ṣẹ̀ wá. Tí bá ń sọ̀rọ̀ nípa ìran tó nífẹ̀ẹ́, ìran Yorùbá ní jẹ́ bẹ́ẹ̀. A máa ń lòfẹ́ pọ̀ pẹ̀lú ara wa. Nínú ìdílé kan, wọ́n lè máa ṣe oríṣi ẹ̀sìn mẹ́ta. Ẹ̀gbọ́n ó jẹ́ Mùsùlùmí, àbúrò ó jẹ́ Kìrìsìtẹ́nì. Nínú ìdílé kan, wọ́n lè ní Kìrìsìtẹ́nì ní gbogbo wọn, ṣùgbọ́n ṣọ́ọ̀ṣì ọ̀tọ̀ọ̀tọ̀, tó sì ní ìlànà ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀. Wọn ò sì ní torí ẹ̀ wá sọra wọn dọ̀tá. Kí ló dé lójúmọ́ tó ń mọ́ lónìí tá a fẹ́ máa jẹ́ kí ẹ̀sìn kó kọ̀yìn ọmọ ìyá síra wọn? Ṣé bédè Yorùbá ni wọ́n ń sọ nílùú Ìlọrin? Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀, àyàbá ní tìlú Ìlọrin. Nígbà tẹ́lòmíì bá ń ṣe kẹ́lẹ́yàmẹ̀yà ẹ̀sìn, àìláròjinlẹ̀ ní bí ṣebí nígbà tó o bá gbé iṣẹ́ kalẹ̀, tó o gbọ́jà kalẹ̀, ṣé àwọn ẹlẹ́sìn rẹ ló ń retí kí wọ́n wá bọ̀ rà á? Ṣebí nígbà tí ẹlẹ́sìn míì bá dé, tayọ̀tayọ̀ ló fi gbowó ọwọ́ wọn tó tajà fún wọn. Kí láǹfààní kẹ́lẹ́yàmẹ̀yà ẹ̀sìn ṣó lè gbé wa débi ire nílẹ̀ yìí? Ìdí nìyí tí màá ṣe fi fídíò kan hàn yín. Gbogbo ẹni bá fẹ́ wo fídíò yìí kó farabalẹ̀ wò ó, kó sì fòye gbé àwọn àlàkalẹ̀ àti àwọn ànálẹ̀ gbólóhùn tí ń bẹ nínú ẹ̀. Ẹ gbọ́ mi, gbogbo wa la kú. Nígbà tá a bá kú tán, níbo la mọ̀ tá à ń rè? Akáṣọ lérí ń sunkún ara wọn ni. Níjọ́ tá a bá lọ, níbo là ń rè? Nínú fídíò yìí, mi ò fi polongo tàbí polówó ẹ̀sìn kan, ṣùgbọ́n mo fẹ́ fìdí ìfẹ́ tó yẹ kó wà láàárín gbogbo wa múlẹ̀ ni. Ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin, kálàyé ọ̀rọ̀ mi lè bá yé yín. Ẹ máa bá wa kálọ.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta Sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Kẹ́mi wá lè bá a gùn. Ojoojúmọ́ ni mo máa ń fi ọlá fún ọmọ mùsùlùmí. Yóò da fún yín, ayé yóò sì ní bàjẹ́. Ṣùgbọ́n ẹ tọ́jú ọ̀rọ̀ ẹnu yẹn, má dàkún, ẹ má bàṣòro ayé jẹ́. Ojú ọ̀nà lẹ wà, nítorí pé gbogbo ẹ tó bá ń gbé lórílẹ̀ ayé ló gbọ́dọ̀ máa ṣe ètùtù fún ilẹ̀ yìí déédéé, nítorí kó lè bá àtẹ ilẹ̀ náà pẹ́. Báwo la ṣe máa ṣe ètùtù yìí ní ìran mùsùlùmí ṣe forí korí ẹja máa ṣọdún iléyá? Ìdí nìyí tó fi ń pa àgbò fún ilẹ̀ ní ọdọọdún. Tó ọdún bá pé, tó bá ní agbára, ra ẹran àgbò kó fún ilẹ̀. Tó bá wá ságbára tí wò bá ní lọ́dún ìwà ní lọ́dún tí ó ń bọ̀, kó ṣáà tó jáde láyé, wàá ti sun ẹ̀jẹ̀ ẹ̀ fún ilẹ̀. Kó tó kò láyé, wàá ti sun ẹ̀jẹ̀ ẹ̀ fún ilẹ̀. Tí èèyàn bá wá délé babaláwo tó lò fẹ́ dáfá, tó bá fẹ́ kí babaláwo, babaláwo á ní kó fi kíkí òun lẹ̀, á ní kó kọ́kọ́ kí ilẹ̀, nítorí tó o bá wá ilẹ̀ láàbí ilẹ̀ ní ó sì tàn mọ́lẹ̀ sí tí o bá wá. Forí rẹ̀ balẹ̀, torí pé ilẹ̀ ló ní èmi àti ìwọ. Gbogbo ilé ilẹ̀ wa papọ̀ tẹ́ ẹ sọ dogun sí àwọn oníṣẹ̀ṣe lọ́rùn, tẹ́ ẹ sọ di ẹ̀ṣẹ̀ tó ní wọ́n forí bọlẹ̀ fún gi, wọ́n forí bọlẹ̀ fún ọ̀pẹ. Tí èèwọ̀ ni tí a bá ya nǹkan sí mímọ́? Kí ló dé tí ìran mùsùlùmí ya oko ẹ̀yìn odi sẹ́yìn tó pè ní yídì, tó lọ ń ké pe Ọlọ́run ńbẹ̀, tó lè ń forí kọlẹ̀ ńbẹ̀? Kí nìdí eléyìí? Wọ́n bẹ̀ pé ìka ò dọ́gba. Gbogbo ọdẹ máa ní àǹfààní àti rẹran àgbò lọ́dún, ṣùgbọ́n ẹjẹ́ àjọ parapọ̀ kájọ lọ sí yídì. Tábàjọ lọ kí yídì, tá a bá wúre ńbẹ̀, tá a bá ti pàgbò kan ńbẹ̀, orúkọ gbogbo wa la ṣe kí ni o la fi pa dájú. Gbogbo aláṣọ ẹ̀jẹ̀ wa ní ọjọ́ náà. Kí ló ta wá sọ ní ayédogun ní àkókò tá a wà yìí? Ẹ̀yẹ kíni ti ń lọ sí ibi ìsinmi títí ẹ̀ nìyẹn. À ń lọ fi ekuru fún ekuru, à ń lọ fi erùpẹ̀ fún erùpẹ̀. A fẹ́ dá ẹran ara padà fún ẹ tó ní ẹran ara. Ṣé gbọ́mi yé? Ṣùgbọ́n ìwọ tó wà láyé ní ọ̀rọ̀ kọ̀, ìwọ tó wà láyé ní ọ̀rọ̀ kọ̀. Yẹ kí ni ti ń lọ tiẹ̀ nísìnyí? Iṣẹ́ wo la rán èmi àti ẹ wá jẹ́ nílé ayé? Kí la ní kó wá ṣe láyé? Ṣé oṣù Olódùmarè lóde ọ̀run lolódùmarè dá ẹ wá sáyé ni? Gbogbo ẹ tó wá sáyé ló wá rajà láyé. Gbogbo aláníṣẹ́ kan pàtàkì tá a wá jẹ́ fún Ọlọ́run ọba adẹ́dá. Àbí tá a bá ní ìwúlò fún Ọlọ́run, ó ṣe lè lọ tọrọ wa lọ́wọ́ ilẹ̀ pé kó fóun. Àsìkò ti tó bá a fẹ́ lọ rèé fún iyẹ̀kínní, a fẹ́ lọ rèé fún ilẹ̀. Ṣùgbọ́n kò tí ò yé àwọn ènìyàn rèé nínú ayé tó wà yìí, tí ènìyàn bá kú nínú ẹ̀sìn ìbílẹ̀, dandan ni káwa náà tún bá ilẹ̀ ìyàrùn tó ló ní àdéhùn láàrin Ọlọ́run àti ilẹ̀. Nígbà tó di pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń jáde láyé wọ́n ń ṣègbé, tí iṣẹ́ bá kan ẹlòmíì, ikú á mú lójijì, kò ní láǹfààní àti pé ọmọ ẹ̀ ṣe pàdé pẹ̀lú rẹ̀. Nǹkan míì wà tó gbàgbé láti sọ fún ọmọ rẹ̀ nílé ayé tí ó láǹfààní àti sọ fún tí kú dé. Tó bá sì ti padà dé ọ̀dọ̀ ilẹ̀, yóò derúpẹ̀ padà. Tó bá ti derúpẹ̀ padà, èyí ò ní ìwúlò kankan, kò jẹ́ kí iṣẹ́ ọwọ́ Olódùmarè kó tẹ̀síwájú. Ṣé bó Olódùmarè náà tún dìde tó tún padà sọ́dọ̀ ilẹ̀ pé ìwọ ilẹ̀, mo fẹ́ láǹfààní àti ní rìsáàfù lọ́dọ̀ ẹ, fi àyè sílẹ̀ táwọn èèyàn bá tiẹ̀ ti kú láyé, tó bá ti gbé wọn wá ní òbàgbà, tó bá ti fún ẹ ní ẹ̀tọ́ tiẹ̀, jẹ́ kó wà láàyè ní ọ̀dọ̀ rẹ̀, nítorí tó bá ní kó béèrè lọ́wọ́ wọn ní òkè erùpẹ̀, kó lè láǹfààní àti lọ́ọ́ máa dá wọn lóhùn. Ṣebí ìdí nìyẹn tá a fi bẹ̀ sí ní bọ ilẹ̀.
Tá a fúnlẹ̀ lóúnjẹ bí ó ti ṣe ń lọ sí i, dandan ní ká tami sílẹ̀ nínú ti sàárè rẹ̀, dandan ní ká fún ládìyẹ ìrànà títí ẹ̀. Adìyẹ ìrànà yẹn, ìyẹn la fi pààrọ̀ òun fún ilẹ̀. Adìyẹ ìrànà ní òun á derúpẹ́ ilẹ̀, òun ó wá wà láàyè ní ọ̀hún. Tí òun ọmọ ẹ̀bọ wá nídìí ìrànlọ́wọ́ rẹ̀, wọ́n wá pè é. Tó bá jẹ́ pé àkàrà lásán ni wọ́n fi ṣe sàárà fún, yóò wà ní àǹfààní láti wá ràn wọ́n lọ́wọ́, yóò sì padà síbi tí ó ti ń bọ̀. Tó bá ní ọ̀rọ̀ bá àwọn ọmọ ẹ̀ sọ, yóò wá pàdé wọn ní ojú àlá, yóò bá wọn sọ ọ̀rọ̀ nítorí pé ó sì wà láàyè. Bó tilẹ̀ jẹ́ pé ó ti kúrò ní orílẹ̀ èdè ayé, ṣùgbọ́n ààyè ló wà nínú ìjọba ọ̀run mi tó gbé ń jọba. Èyí ni a fẹ́ lọ ṣe. Tó wọ́n tó bá jẹ́ pé ohun tí ń gbọ́ pé ẹlẹ́sìn ìbílẹ̀ o, wọ́n máa ń kápá ni, wọ́n ń gé ẹsẹ̀ ni, wọ́n ń górí ni, ń bologbe tí èèyàn gbé. Ṣé nínú ayé tá wà ń bí ilé ni ẹran ẹlẹ́dẹ̀ wà á dùn mọ́ ẹran èèyàn ló wá dùn lẹ́nu ènìyàn? Ṣé ewúrẹ́ wà á dùn mọ́ ẹran èèyàn ló máa dùn lẹ́nu ènìyàn? So àwọn ọ̀rọ̀ rírùn tí ò nítumọ̀ ní gbogbo ayé máa ń sọ nípa ẹ̀sìn ìbílẹ̀. Nígbà tó mọ̀ pé wọ́n fa ètò dúró, o ò ní bóyá fẹ́ kọjá lára ẹ̀sìn ìbílẹ̀, torí pé lẹ́ni lẹ́ni bá ti jọ dúró yìí, jíjẹ mímu wa wọlé ló ti wáyé. Orí ilẹ̀ là ń gbé, orí ilẹ̀ là ń sùn, ilẹ̀ là ti ń ṣẹ̀gbìn ara wa sí. Tó bá di pé ajáde láì náà, ilẹ̀ là á padà sí. Yorùbá wá pa òwe, wọ́n ní adìẹ tó sun sórí sàárè rẹ̀, tó sun sínú kòkò, wọ́n ní sàárè rẹ̀ ló ń bàjẹ́. Ẹ̀yin ló ń bá wí. Gbogbo tó bá ti ń ba ilẹ̀ jẹ́ láyé, ó ń dáná sun sàárè rẹ̀ ni. Oore ó ti ku yẹ̀kínà àti ilẹ̀ báyìí, ọjọ́ ń lọ ní rojọ́. Báwo ló ṣe lórí ilẹ̀ ayé? Ìwọ náà tó wà lójú kò gbé akóronú, kò mọ tó kàn ẹ̀ kàn láti ṣe. Yẹ̀kínì ti ń lọ tiẹ̀ lọ́wọ́ ló báyìí, ó ti ṣe tán. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ ọgbà ayé rẹ̀, torí pé nínú ìjọ Ọ̀rúnmìlà àpapọ̀ olùta wà nínú ẹ̀ yìí, àwọn kì í fẹ́ gbọ́ pé lágbájá ló pa ẹnìkan, tàmẹ̀dù ló pa ẹnìkan, lágbájá ti pa o, tàmẹ̀dù ti pa o. Ẹ fi ń dákún ìṣòro òkú tó ń lọ ni. Ìyẹn fi hàn pé ẹ ń kọ àkọsílẹ̀ burúkú sí òkú lọ́rùn. Ẹ ń sọ wípé Ọlọ́run o tó ní ẹ̀mí kò tó gbà. Má bọ́ lọ́run pín òun, má bọ́ lọ́run pín láyé. Kí ni tiẹ̀ pẹ̀lú ènìyàn tó ń bọ́ lọ́run pín ogún Ọlọ́run? Eléyìí ọmọ èṣù ni, ṣé wọn ló bá Ọlọ́run bí fún èṣù? Eléyìí ọmọ kíní kan ni, ṣé wọn ló bí Ọlọ́run bí fún? Gbogbo ẹgbẹ́ tó bá ti ń bá Ọlọ́run pín ayé, ọ̀tá Ọlọ́run ni. Tó torí ìwọ tó ń ṣe Ọlọ́run tó gbà, kí ló tí mo sọ Ọlọ́run tó tábìlì ogun kan báyìí tó ṣẹlẹ̀ sí mi, kí ló ń fẹnu rẹ̀ sọ? Bó ṣe sin náà, ṣé òun ṣe tọlọ́run bí? Ìwọ eléégún, ìwọ olóró, mùsùlùmí, Kìrìsìtẹ́nì, ṣé tọlọ́run lẹ́ ń ṣàbítara yín? Ẹ yẹra yín wò, ẹ má balẹ̀ pín ayé. Nílé Ifá, tí mùsùlùmí bá ti débẹ̀, ọmọ Ọlọ́run ni, à ń dáfá fún lọ́run. Tí Kìrìsìtẹ́nì bá ti débẹ̀, ọmọ Ọlọ́run ni, à ń dáfá fún lọ́run. Bóníṣẹ̀ṣe bá ti débẹ̀, ọmọ Ọlọ́run ni, à ń dáfá fún lọ́run. Torí àwa ò sí nípò àti kìrìsìtẹ́nì, a pè àwa láti gbé òpó ayé dúró ni, kí ilẹ̀ má bàa tọwọ́ wa ṣé kí ni o, kó má bàa tọwọ́ wa fọ́ bí igbá, kó má fọ̀yà bí àwọn tó bá yé ènìyàn ká fi yé. Ìyẹn fi hàn pé béèyàn bá gorí àga wàásù, tó bá bú babaláwo láàárọ̀, tó bá ní babaláwo lọ́sọ̀ pé òun fẹ́ dá babaláwo, tó máa dábàá fún un. Nítorí pé tá a bá fèsì sí tó sọ, àti padà sí ipò ẹlẹ́ran ara, a dẹ̀ sí nínú ara. Ìmísí iṣẹ́ tá a gbélé wa lọ́wọ́ ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Fún ìdí èyí, wo òkú ńlẹ̀ báyìí, wọ́n náà máa dòkú jọ kan, gbogbo aládòkú jọ kan. Bọ́ ìròyìn wo ni wọ́n fẹ́ lọ lè jẹ́ fún Olódùmarè? Ipò wo ni wọ́n fẹ́ bá ara rẹ ní ọ̀dọ̀ ilẹ̀ adájọ́ tó kẹ́yìn? Bóun ṣe ṣe dáadáa fún ọ tó, tí jíjẹ mímu rẹ̀ ń lọ déédéé, kí ni wọ́n fi ń sọ fún ilẹ̀ ìgbà tó wà láyé? Bí ìwọ ṣe láǹfààní àti ìralẹ̀ tó kọ́lé sórí ilẹ̀, tá a fàyè gbà lórí ilẹ̀ ayé, tó ń ṣe yẹtọ̀ mù, kí ni wọ́n fi ń dá padà fún ilẹ̀ náà gẹ́gẹ́ bí ìdúpẹ́? Olódùmarè dẹ̀ sọ pé ká máa dúpẹ́. Ká ní ọpẹ́ ló ń jẹ rẹ̀, kì í jẹ̀bà, kì í jẹ kọ̀kọ́rẹ́. Ọpẹ́ ló ń jẹ ẹ̀jọ́ òwò tó ń kọ́ ni pé ọpẹ́ ló ń jẹ. Kí ni ọpẹ́? Ǹjẹ́ òní wọ́n fọpẹ́ ránṣẹ́ sí Ọlọ́run gọ̀gọ̀ rí? Kí ni ọpẹ́ gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀? Kí ló ń pè ní ọpẹ́ tó wá pé kì í jẹ̀bà, kì í jẹ kọ̀kọ́rẹ́? Ó múra kó o wá ọpẹ́ kiri pé mo fẹ́ dùn Ọlọ́run mi nínú, mo fẹ́ dùn Ọlọ́run mi nínú. Ẹ jẹ́ kí n tiẹ̀ wádìí, kó bẹ research pé kí ni ohun tí a fi lè dúpẹ́ fún Ọlọ́run tó lè mú dùnú jọba, kí ni ohun tá a lè ṣe tó lè múnú Ọlọ́run dùn. Ọlọ́run dẹ̀ sọ fún ọ ní kó o wá mi, kó o mọ̀ mí, kó tó ṣe kí ni o, kó tó sìn mí. Má máa sìn mí nígbà tó o mọ̀ mí. Ẹ tó o mọ̀, báwo ló fẹ́ sìn ín? Ẹ tó o mọ̀ ń pa ẹ̀ tó o mọ̀, báwo ló fẹ́ sìn? Báwo ló fẹ́ ti àpọ́nlé rẹ̀? Yóò dáa fún gbogbo wa o. Orí wa ò ní burú o. Gbogbo wa a ní jèrè tí ò tán láyé o. Jẹ́ kí ni kí n lọ sí ẹja dìde kájọ lọ rèé kọrin.
Ẹ jẹ́ ká lọ kọrin page 351, orin 40.
Kí ẹ ní sùpàtì ẹ máa bá mi àwọn ọmọ òkú kọ́ ọ̀yà kan dìde. Yóò dáa fún gbogbo yín lórí ẹ̀ lọ́rùn ẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ẹ ìyá wa, lórí ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi gẹ́gẹ́ bíi pé ọmọ olóògbé ni bí tá a bá ti gbé rí ọ̀rọ̀ láti máa ń sọ. Ṣẹ́gbọ́n mi yé? Ní orílẹ̀-èdè tiwa tá a wà nínú ẹ̀ yìí, Àwọn òrìṣà ni wọ́n tẹ ilẹ̀ dó.
Mi ò ríbi dúró, mi ò ríbi dúró.
Àwọn òrìṣà tó tẹ̀lé ìdó, wọ́n ní májẹ̀mú pẹ̀lú obìnrin. Ṣẹ́gbọ́n mi yé? Torí pé obìnrin ni irinṣẹ́ tí wọ́n rí lò láti káyé lè bá a kún. Obìnrin ni ọlọ́kọ̀ tó máa wa gbogbo ayé wá sí inú ayé. Ìdí nìyí, kó má bàa sí ègún àbí ìdíwọ́ ìdènà fún obìnrin lórí gbogbo ọmọ tó fẹ́ wọ̀ wá sí ayé ni wọ́n ṣe sọ́ di òfin pé obìnrin ò gbọdọ̀ wọ ṣòkòtò nínú ayé. Wá wo olóde òní, gbogbo obìnrin tí ń wọ ṣòkòtò, 30 years, 40 years, wọn ní ṣe kan ṣùgbọ́n nítorí wọ́n ti di èèwọ̀ tí kò yẹ kí wọ́n jẹ. Wọ́n lọ wo obìnrin tó bá lè fọwọ́ sọ̀rọ̀ wájú èmi Awúrẹ́là pé jọ́tò tí ń wọ ṣòkòtò òun ṣe kan ṣùgbọ́n 50 years, máa fólú ẹ̀ ní ₦1 million tó bá lè náwó sókè. Nílẹ̀ Yorùbá, ó di after 60 something years kí nǹkan ṣe obìnrin ó tó lọ. Lọ́wọ́ inú Bíbélì ló ṣe ọmọ 60 ọdún tó bímọ ńbẹ̀. Ṣẹ́gbọ́n mi yé? Lẹ́sìn ọmọ 60 ọdún tó kí ni tó bímọ. Tí nǹkan oṣù obìnrin bá lọ ní after 60 ọdún, kò ní ṣe àìsàn mọ́ láyé, pẹ̀lú àlàáfíà ni ó fi lo ilé ayé rẹ̀. Tí nǹkan oṣù obìnrin bá lọ ní 30 years, 40 years, àrùn ńlá tí ò lérò ní ó kọ́lé sí àgọ́ ara rẹ̀. Ara rẹ̀ yóò máa wá wúwo, yóò máa sùn. Tó bá jí láàárọ̀ dẹ̀bẹ̀ tó lọ lù nígi ní ojú oorun, àròpọ̀ oṣù àbàjẹ́ ní í ṣe òun, oṣù òun àjẹkọ́. Ibi táwa bá gbé rí ọ̀rọ̀ láti ń sọ, ibi ọ̀rọ̀ bá gbé bá ni láti ń sọ, torí pé bàbá yín ló di olóògbé. A ní láti fún yín ní eléyìí dání lẹ́nu bóyá ọ̀run mọ̀lẹ́lẹ́ ní kí ó wọ̀ yín ní etí. Sísọ kò tó gbígbà. Ìbá dára torí ọjọ́ orí ń ṣèkéré láti má fi tí ò sunwọ̀n ra ọjà tí ò tọ́ sínú ẹ̀ fún ara yín. Oge tá a fún obìnrin ó pọ̀ ju ṣòkòtò lọ, yóò dáa fún yín o. Àwọn aṣọ tó bìnrin wọ̀ tó fi ń rẹwà láyé ó pọ̀ ju ṣòkòtò lọ. Ẹja yọ ẹ̀wọ̀ kúrò ká gbégbá yé rọrùn, yóò dáa fún yín, yóò rọ̀ ẹ́ lọ́rùn. Tí wọ́n máa fún yín ní ẹfun àti osùn nígbà tí wọ́n bá fẹ́ yíra, ẹ̀yin lẹ máa wà wájú, ìyàwó, ẹbí wà tẹ̀lé yín. Ẹ yí òkú yìí nígbà mẹ́ta, àjọ yìí ni. Tí a bá ti débì kìíní, á dúró, á ṣe ìdárò fún bàbá yín. Tó bá di lẹ́ẹ̀kejì, á ṣe ìdárò fún bàbá yín. Tó bá di lẹ́ẹ̀kẹta, á ṣe ìdágbére fún bàbá yín. Lẹ́yìn ìdágbére, á dìbò sí ẹ wá bá yọ̀ǹda wọn tí ó bá gbé òkú láti gbé òkú lọ sí ìtẹ́.
Ó wà lọ́wọ́ ó wà lọ́wọ́ Lẹ́kan.
Nígbà tó bá dé ìtẹ́ òkú, a máa bá ìyókù sọ. Yóò dáa fún yín o. Dáná nẹ́dà.
Orí sà.
Ta ni àkọ́bí nínú yín? Ẹ bá máa kàdé ẹ̀fún wọn ní ó má di yẹn rà mí.
Akọ adìẹ rẹ̀. Ẹ̀mú dára, ẹ̀mú yẹn dára.
No problem, kò lẹ́sẹ̀ nínú.
Ṣé bá dúró báyìí, ẹ máa rí, wọ́n máa yípo, ẹ máa rí. Ẹ dúró lójú kan.
Ọwọ́ tó fi ṣoṣù, ọwọ́ tó fi ṣoṣù ọmọláwọ̀ ní ṣègbè láyé rẹ.
Ẹ dúró lójú kan, wọ́n máa yípo ni tó ẹ máa rí.
Ọkùnrin lọ, ọkùnrin lọ. Àwọn ìyàwó ńkọ́? Ẹ wò ẹran méjì, wọn méjì máa bọ̀. Ọwọ́ tẹ fi ṣoṣù ọmọ ẹni tó ṣe bí láyé yín o. Náà ní báyìí, àwọn ọmọ ẹni yóò ṣíwájú, ẹ̀yin ó wà ní ẹ̀yìn wọn. Ṣẹ́gbọ́n mi yé? Ẹ máa gbọ́ wọn ẹ̀yọ́ mọ́ àti bá a ti ṣe ń lọ yìí, kò sí nǹkan tó kọ́ yín ju pé kẹ́ ẹ máa ṣe ìdárò. Nínú ìdárò ni àdúrà tẹ́yìn máa máa ṣe. Ṣẹ́gbọ́n mi yé? Pé tọ́ Ọlọ́run o, orí kó ti kú èmi nìkan, kò sí bàbá mi mọ́ o. Ẹ má ṣe bàbá mi Ọlọ́run, má ṣe bàbá mi Ọlọ́run. Àdúrà tí bẹ́ẹ̀ sìn, ẹ máa fi ọkàn yín ṣe àdúrà. Nígbà tó bá débi ìdágbére, ẹ wà dágbére fún pé tọ́ bàbá mi tọ́ ó di bàbá yìí o. Gbogbo bàtà bá ti fẹ́ràn lọ́wọ́ rẹ, má ṣàláì dìde ìrànlọ́wọ́ sí wa. Olúwa ràn yín lọ́wọ́ o. Ẹ yá ó ní. Ẹ ó dà tó wọlé ọ̀dà ọ̀dà. Ẹ má bọ̀, ẹ súnmọ́ bí.
Ní báyìí, ok, àjòláyé, àjòláyé, mo gbọ́ àwọn lọ kúrò.
Ó máa rọ. Ike kọ́ o, ike kọ́. Àjò. Abọ́ rẹ̀.
Àjòláyé. Mo pa ó lọ kúrò.
Wọ́n ní kó wá wájú sí abọ́ rẹ̀ ló.
Àjòláyé.
Olódùmarè.
Kábíyèsí.
Ọba mímọ́, ọba ìlérí.
Kábíyèsí.
Òkìtì bìrí, ọba tí ń pa ọjọ́ ikú dà.
Kábíyèsí.
Ìwọ lọba ìgbà ìwáṣẹ̀.
Kábíyèsí.
Ọba tí ń pani tẹ́nìkan ò lè bí.
Kábíyèsí.
Ọba tí ń pani tẹ́nìkan ò lè béèrè.
Kábíyèsí.
Ọba tí ń pani torí ká má bàa kú mọ́.
Kábíyèsí.
Ọba tó ń ṣohun gbogbo nítorí ohun gbogbo tó dáa tó dáa.
Kábíyèsí.
Ìwọ náà lọba ìgbà ìwáṣẹ̀.
Kábíyèsí.
Ọba èní, ọba àná, ọba ọjọ́ títí ayé lọ gbére.
Kábíyèsí.
Àwa ń bẹ̀ ọ́ ní wákàtí ọwọ̀ yìí. Àwọn ọmọ Yẹ̀kínì wọ́n ti sanwó ẹfun, wọ́n sanwó oṣù, wọ́n sanwó àdín láti ṣe ìpínyà láàárín àwọn àti bàbá wọn. Gbogbo ẹbí ará ni wọ́n sanwó náà, tẹbí tará ni wọ́n ṣe ìdárò lẹ́yìn Yẹ̀kínì torí pé ó ń lọ jábọ̀ fún ìwọ Olódùmarè, ọba tó rán wá sí ilé ayé. Nítorí náà a ti fi inú rere wá sí ọgbà ìtẹ̀rọ̀ náà ní wákàtí ọwọ̀ yìí. Olódùmarè, iwájú tó kọjú sí jẹ́ kó dára.
Àṣẹ.
Ẹ̀yìn tó fi sílẹ̀ má jẹ́ ó bàjẹ́.
Àṣẹ.
Láàárín àwọn ọmọ rẹ̀, ìyàwó, ẹbí, ará, má jẹ́ àríkó ọ̀wọ̀ ọ̀wọ́ láàárín wọn. Ṣe fún ajú ìbéèrè wa lọ́gbọ̀n orúkọ rẹ̀ tó fọ́ ọmọlàmí mọ́ alágbàwí àti olùdáǹdè wa.
Àṣẹ.
Gbogbo ọjọ́ ni ó dára, ṣùgbọ́n ọjọ́ tó dára tí ó sì ní ẹ̀yẹ ní ọjọ́ ikú ẹni.
Ògo oòrùn ní òwúrọ̀ kò wuni bí ìgbà wíwọ̀ rẹ̀.
Nítòótọ́, ọjọ́ ìbí ẹni láyé kò ní iyì, ṣùgbọ́n ní ọjọ́ ikú ni ẹwà ẹni ń gbogbo ènìyàn.
Ènìyàn nínú ẹwà rẹ̀ láyé kò ní iyì, ṣùgbọ́n ní ọjọ́ ikú rẹ̀ ní ẹwà rẹ̀ ń gbogbo ènìyàn.
Ẹ̀yin ará mi, ẹ má ṣìkà láyé nítorí Ọlọ́run Olódùmarè, nítorí ìkà ènìyàn yóò rojọ́ ní ìkẹyìn ọjọ́ láyé.
Ọlọ́run Olódùmarè rí inú, ilẹ̀ rí ìkà ènìyàn, ẹni tí ó bá ṣe rere, Ọlọ́run Olódùmarè mọ̀ ọ́.
Ọjà láyé yìí ará, olùtà àti olùrà ni àwa jẹ́ nínú rẹ̀, tí bàbá ní okòwò ìwà.
Bí a lò rere, bí a kò lò rere, dájú a ó jíyìn fún olùfúnni ní òkòwò náà nígbà tí àsìkò bá tó, nígbà tí a kò rò tẹ́lẹ̀.
Ó hà àyàdì lásán ni, ẹ̀mí à ń bẹ nínú rẹ̀ bí ará, ìyanu ni èyí jẹ́ láti ọ̀dọ̀ ẹlẹ́dàá wá.
Okòwò rẹ ni ẹ̀mí rẹ, ẹni fún ó sì ti gbà á lọ láti lọ ṣe ìṣirò ní tibitire fún ẹni tí ó ní.
Ó ṣe rere, ó ṣe ibi, olókòwò ló mọ èyí. Olú ẹ̀san ni orúkọ rẹ̀, asọfúnni bí iṣẹ́ ẹni.
Gbọ́ èyí kí o kọ́ ẹ̀kọ́.
Dájú.
Dájú òun yóò ṣe ìṣirò fún ẹni tí ó rán wá ná ọjà ní àbọ̀. Bó ti wù kó rí, yóò ṣírò fún ẹni tí ó rán wá sí ayé.
Gbọ́ èyí kí o kọ́ ẹ̀kọ́, gba ìmọ̀ràn ní àkókò iná ọjà kí o jèrè rere, torí ọjọ́ kan ń bọ̀ báyìí.
Wo òkú kí o ronú, ìwọ tí o wà ní ọjà, má ṣe jèrè tí kò tọ́, má sì ṣe pa àdánù.
Múra, má ṣe ṣe ọ̀lẹ, múra jèrè tí ó tọ́, torí ọjọ́ kan ni ìwọ yóò lọ jíyìn okòwò rẹ.
Ìwọ tí ò ń lọ, ìwọ yóò jíyìn fún bàbá ọlọ́jà, ó kù ìwà rẹ níwájú Ọlọ́run Olódùmarè.
Gẹ́gẹ́ bí ará kan náà, àwa fi inú rere wa sìn ọ́ lọ sí ẹsẹ̀ Olódùmarè, bàbá rere tí ó dá gbogbo wa.
Kúkúrú ni ìwà wa nínú ayé yìí, dájú ó dàbí àtẹ́lẹwọ́, kí ni a lè fi ayé wa wé bí ó ti dájú fún wa mọ́?
Ó dàbí òjìji ṣá nígbà tí ó dúró ti ìmọ́lẹ̀.
Ẹ̀yin ẹ̀dá tí ẹ wà ní ayé lónìí, ẹ ronú ipò yín, ẹ má ṣe gbàgbé, ẹ rántí pé ayé kì í ṣe àwa ìlọ.
Ara wa ọ̀wọ́n ti lọ síbi ìsinmi tirẹ̀, ẹ wá bá wa ṣe ìdárò fẹ́ni tó ti lọ sinmi.
Ìwọ arákùnrin mi, ìgbàlà ni kì í ṣe àyẹ̀wò kù.
Wo òkú nílẹ̀ kó o ronú.
Wo òkú nílẹ̀ Bó ti ṣayé tirẹ̀ sí.
Ìwọ ẹni alààyè, wo iṣẹ́ ẹlẹ́dàá rẹ, ẹni fọhùn ní àná ti di òkú ní òní.
Ó ṣe rere, ó ṣe ibi, Ọlọ́run ló mọ èyí. Olú ẹ̀san lọ́lọ́run, a sọ fún ni gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹni.
Jọ̀wọ́ ará, ṣe rere, gbà rọwà ní ayé yìí, torí ọjọ́ kan nìwọ yóò lọ jíyìn iṣẹ́ tìrẹ.
Ìwọ olóògùn ìkà, apá ènìyàn bí ẹni pa iná, ó ti rò ó sí, mo béèrè bó bá kàn án bí èyí.
Ìwà àjẹ́ àti oṣó, ajẹnìyàn bí ẹni jẹ ẹran, ìṣirò wo lẹ ó ṣe bó bá kàn yín bí òní yìí?
Bó ti wù kó lẹ́sẹ̀ tó, Mo mọ̀ pé ìwọ yóò jíyìn fún Olódùmarè ẹlẹ́dàá, bàbá ọ̀nà wáyé wa.
Òpópó. Ẹnu ibodè ayé o. Òpópó. Ẹnu ibodè ayé o. Yẹ kí ni ló wọ gbà a ò rí mọ́ o.
Òpópó. Ẹnu ibodè ayé o. Òpópó. Ẹnu ibodè ayé o. Yẹ kí ni ló wọ gbà a ò rí mọ́ o.
Òréré. Ibi ojú òtó. Ẹ má sunkún mọ́ o. Yẹ̀kínì yìí ti lọ. Yẹ̀kínì ti filẹ̀ ṣaṣọ bóra o.
Ibi ojú òtó. Ẹ má sunkún mọ́ o. Yẹ̀kínì ti lọ. Yẹ̀kínì ti lẹ̀ ṣaṣọ bóra o.
Owó. Owó làbá san. Kò gbowó. Owó làbá san òjíṣẹ́ Ọlọ́run kò gbowó.
Owó làbá san. Owó làbá san. Òjíṣẹ́ Ọlọ́run kò gbowó.
Àwa ara wa là ń dárò ara wa o. Àwa ara wa là ń dárò ara wa. Ikú pòkété o, ẹgbẹ́ rẹ̀ ń dárò. Àwa ara wa là ń dárò ara wa.
Àwa ara wa la ń dárò ara wa o. Àwa ara wa la ń dárò ara wa. Ikú pòkété o, ẹgbẹ́ rẹ̀ dárò. Àwa ara wa la ń dárò ara wa.
Ó dọjọ́ ayọ̀ ká tó ríra o. Ó dọjọ́ ayọ̀ ká tó ríra. Ó ti tún dọjọ́ ayọ̀ níwájú ìtẹ́. Ó dọjọ́ ayọ̀ ká tó ríra.
Ó dọjọ́ ayọ̀ ká tó ríra o. Ó dọjọ́ ayọ̀ ká tó ríra. Ó dọjọ́ ayọ̀ déwájú ìtẹ́. Ó dọjọ́ ayọ̀ ká tó ríra.
Àpapọ̀ odù ẹlẹ́dàá gbogbo ayé, àwa ń bẹ̀ ọ́ nísinsìnyí, má ṣàì máa ṣọ́ wa, kí o sì máa pa gbogbo wa mọ́ nínú ìmọ́lẹ̀ rẹ. Má ti jẹ́ kí àwa gba ikú oníkúkú, má ti jẹ́ kí a gba àrùn alárùnrun, ká má ṣe gba òfò olófò ṣe, má ti jẹ́ kí a kú ní agbede méjì ọjọ́ ayé wa. Jẹ́ kí ìgbẹ̀yìn oníkúlùkù wa dára. Ṣe èyí fún wa, ọba lógo lọ́lá, a ní ìlẹ́yẹ, ẹni àná, ẹni òní àti títí láéláé, nítorí ògo rẹ Àti nítorí ọlá tí o fún Ọ̀rúnmìlà àti ẹ̀làwòye mímọ́ láé àti láéláé. Nítorí náà, àwa fi inú mímọ́ wa, inú rere wa, a fi sìn ọ́. Àwa mú ekuru, a fún ekuru, a mú erùpẹ̀, a fún erùpẹ̀, àwa mú ẹran ara fún ẹran ara. Sùúrẹ́ o, yẹ̀kínì ayédùn oṣù náà. Ọmọ ekuru fún ekuru, erùpẹ̀ fún erùpẹ̀.
Mo ṣe máa pè é ní tí WhatsApp mi ò dání ojú mi sí ńlá ni àmì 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 àmì.
Yes. Sorry,
Ọ̀rá mi jẹ́ ìgbésí.
Bẹ́ẹ̀ bá farabalẹ̀ dáadáa láti wo fídíò yẹn, ìlànà ẹ̀sìn tí wọ́n ní wọ́n fi ṣètò ìsìnkú yẹn, ìgbàgbọ́ tí wọ́n ní wọ́n sọ̀rọ̀ lé lórí. Ẹ jọ̀ọ́ ná, ọ̀nà wo ló fi tako àwọn ẹlẹ́sìn míì? Ọ̀nà wo ni tí wọ́n ṣe níbẹ̀ yẹn ṣe mú ewu wá fún ayé tiẹ̀ tó ń tako ẹ̀sìn tiwọn? Bí Kìrìsìtẹ́nì bá bẹ̀rẹ̀ sí dìde dúró láti máa tako Islam, tí àwọn Mùsùlùmí ń dìde dúró láti máa tako Kìrìsìtẹ́nì, tàbí tí Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí fọwọ́sowọ́pọ̀ láti tako àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ míì, kì í ṣe fún ire àti ìdàgbàsókè ilẹ̀ wa. Bí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ bá sì ń dìde láti gbógun ti Mùsùlùmí tàbí Kìrìsìtẹ́nì, kì í ṣe fún àṣeyọrí tàbí ìtẹ̀síwájú ìlú wa. Èmi lérò pé ní kòríta tá a wà yìí, ohun tó yẹ kó jẹ wá lógún jùlọ ni bí ìdàgbàsókè àti ìtẹ̀síwájú yóò ṣe dé bá ìran wa, bá ṣe máa ranra wa lọ́wọ́ lẹ́nì kíní kejì fún ìgbéga àti fún ọjọ́ iwájú rere.
Àwa mẹ́rin dì máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè bí pọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi dìde ìrànlọ́wọ́ fún arábìnrin Elizabeth tó wà lórí àdúbúlẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún látàrí ìṣòro ìjàmbá ọkọ̀, àti Mr Victor nílùú Adó Èkìtì tí àwọn Fúlàní tí wọ́n yìnbọn fún lẹ́sẹ̀ àti ọwọ́, tí wọ́n gé ẹsẹ̀, tí ọwọ́ ẹ̀ sì ti bẹ̀rẹ̀ sí í jẹrà, ṣùgbọ́n tó jẹ́ pé nípasẹ̀ ìdìde yín, Ọlọ́run ti ràn wá lọ́wọ́ láti san owó fún ẹsẹ̀, láti fún ní artificial ẹsẹ̀, eléyìí tó ń pè ní prosthesis àbí kí lè máa ń pè wọ́n, èyí tí wọ́n lówó ẹ̀ jẹ́ ₦1.8 million. Ẹ̀yin lẹ jẹ́ ká rí san. Owó ìtọ́jú ọsibítù lójoojúmọ́ tá à ń san tó ti ń kànlẹ̀kùn mílíọ̀nù 2 náírà, ẹ̀yin lẹ jẹ́ ká rí san. Owó iléèwé ọmọ, owó ilé àtàwọn bùkátà míì ta láǹfààní àti gbé fún Mr Victor, ẹ̀yin lẹ jẹ́ kó ṣeé ṣe. Oúnjẹ gbogbo àtàwọn nǹkan pàtàkì míì Owó ìtọ́jú táwọn physiotherapist tí wọ́n ń ṣe fún Elizabeth ní Ìbàfò àbí ní Mọ̀wé, ẹ̀hẹ́n, Mọ̀wé. Ẹ̀yin lọ́lọ́run lò fún wa tẹ́ tì wá lẹ́yìn. Àwọn tá à ń sanwó iléèwé wọn, àwọn tá à ń sanwó ilé, sanwó oúnjẹ wọn, ẹ̀yin lẹ̀ ń tì wá lẹ́yìn, ẹ̀yin ní Èdùmàrè ń lò tó fi ń ṣe é ṣe. A dúpẹ́ fún ẹyinjú àánú tẹ́ ẹ ní. Àwọn tí Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, ẹ̀yin lẹ̀ ń jẹ́ ká máa rọ́wọ́ tìbàpò láti fi ràn wọ́n lọ́wọ́ lóòrèkóòrè, àti èyí tá a láǹfààní àti gbé wá sójú ìwòran yín, àti èyí tá à ń ṣe lábẹ́lẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ tí Èdùmàrè ń rí, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kó ṣeé ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé mo moore fún àtìlẹ́yìn yín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ ṣeun o. Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówó lò kẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú. Ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàlí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, Jẹ́ àjọ gbàdúrà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún wọn pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá